Àdìsá oníta ìsí Àdìsá. Hey. Àdìsá. Àdìsá oníta ìsí o. Àdìsá. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Àdìsá. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Ẹni kò mọ̀ ẹni mọ̀ oko ìjọ̀gbọ̀n yìí pọ̀ jù. Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fàdìsá.
Lọ́nà randa.
Ọ̀nà randa, ẹ ṣe mo dúpẹ́.
Òun rẹ̀ ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ah,
Ah, ọba lẹ fẹ́ gbé o.
Ọba bísí.
Ọba lẹ fẹ́ gbé.
Ó dáa.
Ó mọ̀ mí.
N kò mọ yín o.
Èmi ni ọba.
Dr. Moses Adeoluwandan Ọlánrewájú, aka Adeyikondu, the paramount son of the paramount ruler of Bodo Kingdom. Kábíyèsí, orí adé o. Àṣẹ, kábíyèsí.
Lẹ́ńkà bá a kò sórí èso àlà, ẹ wọlé.
Ó máa gbé wa.
Ẹ wọlé, kábíyèsí.
Kábíyèsí.
Ọba lẹ fẹ́ gbé o. Ẹ ní sáré o. Ọba ìlú ni o, ìlú lẹ gbé yìí.
Ṣe jẹ́jẹ́ o.
Ọba ńlá lélẹ̀ máa jẹ o, ẹ wọlé o.
Ọba lẹ gbé o.
Ẹ káwá tó má lọ, ẹ mọ̀ kọ̀ bá ní tẹ́ gbogbo ẹ̀ dédé hàn lè jókòó pẹ̀lú ọba, 10,000 ni o.
Rebisi.
10,000 ni ọba ní.
10,000 rẹ̀ randa. Láì láyé tòrò láàrin ìgboro Ẹ̀gbá yìí náà.
10,000 ni.
Wá o, n kò ṣe bù mọ́ o. Ọmọ olú rẹ̀ mi náà. Ọmọ Ẹ̀gbá rẹ̀.
I want problems always.
Ń ṣẹlẹ̀ rí pé lórúkọ mi àti dédé ìlú wa àti tàwọn olóyè, máa fún ẹ lé 15.
E dey smoke igbó.
One One.
Five. 1,000 àbọ̀.
15.
Ẹ̀ẹ́n.
Ìyẹn náà tó.
Lẹ́fẹ̀ẹ́ lẹ́fẹ̀ẹ́ pọ̀ balẹ̀ ṣe gẹ̀gẹ̀ tí wọlé 15 lọ randa tí mi nílé gbèrò pẹ̀lú yín.
Ó lè gbọ́ba ní Èkó tún gbèyàn mọ́ bá àrífìrí ẹ̀.
N kò lè lọ. Ẹ mọ ohun epo ń sọ ṣá. N kò lè lọ. N kò lè lọ ní 15. N kò lè lọ. N kò lè lọ. Inú kẹ́ bọ́lẹ̀. N kò lọ, n kò lọ. Àti mo tẹ́ ṣe bọ́ba náà lẹ bẹ̀rẹ̀ sí kakọ̀ sórí.
Moses Adeoluwandan Ọlánrewájú, aka Adeyikondu.
Ẹ bọ́lẹ̀, n kò lọ ní 15.
Kí n bá níjùbà lọ wà jámílẹ̀ àbí.
Màmá ẹ bọ́lẹ̀.
Ó mẹ́nu fẹ́ jálẹ̀ ṣá. Ọba ni.
Ẹ bọ́lẹ̀ jáde.
Kó o bá rò pé ó máa jámílẹ̀ mi kó o jálẹ̀. Ìlú ro jálẹ̀.
Ìlú ní kíni? Ìlú ní kíni? Ẹ bọ́lẹ̀ jáde.
Lórúkọ ọ̀pá ìwà lọ́ọ̀ mi, àṣẹ ìwà lẹ́nu mi, orí adé kò ní gbé ẹ.
Orí adé tani? Orí adé jákujáku tí ló máa gbé. Ìgbò orí adé bá tiẹ̀ máa gbèyàn. Orí adé aláké kò tó gbèyàn. Orí adé Àwùjalẹ̀ àwọn tó bá gidi. Orí adé wọn kò jórí ọdẹ ọba bòdò. Èèyàn mélòó wà bòdò? Bòdò èèyàn mélòó?
Èrò pọ̀ ní bòdò jáde rẹ̀.
Eléyìí ò mọ iye ọba o.
Ó fẹ́ mọ iye ọba o.
Eléyìí ò mọ iye ọba o.
Ẹ bọ́lẹ̀.
Tí n bá bọ́lẹ̀ ní mọ́tò rẹ̀, àbùkù ló máa jẹ́.
Akẹ́ bọ́lẹ̀.
Kábíyèsí, ẹja bọ́lẹ̀ kó mọ iye ọba.
Ẹ bọ́lẹ̀.
Eléyìí ò mọ iye ọba.
Orí adé kò ní gbé ẹ bóyá ṣe yìí.
Ẹ ṣe.
Ìwọ̀jọba alẹ̀, orí adé kò ní gbé ẹ. Orí adé kò ní gbé ẹ o.
Eléyìí kò mọ iye orí adé, kábíyèsí. Kò mọ iye orí adé.
Ìwọ sì máa wà nílùú yìí o.
Ẹ nà ó.
Ìwọ sì wà nílùú yìí o.
Bọ̀ kábíyèsí.
Orí taxi lásán lásán.
Láàrin èmi àti yín lóòótọ́, òrùn yín pọ̀ o.
Wọ́n ká mọ́tò yìí ń gbé kiri ìsín yè fì. Kí tẹ̀ sọmọ Yorùbá.
Kò mí lè mi rò pé ọmọ Yorùbá ni. Bàbá kábíyèsí, láàrin èmi àti yín tí mò ń rò báyìí, bóyá kára nylon káká agbádá ẹ̀ sí. Ẹ tábàdé débi tá à ń lọ lọ́hùn, àwa kọ̀rọ̀ kan tẹ́ máa ti wọ̀ àbí báwo? Because gbogbo náà mọ́tò kẹta yìí lè tó já wa lẹ̀ báyìí o, tí ò gbé wa o, lórí pa àná mọ́tò. Tá a bá wa nylon, tá a kágbádá ẹ̀ sí, tá a bá dẹ̀ débi tá à ń lọ, bóyá bí ẹgbẹ́ ilé níbi tí wọ́n fẹ́ ti ṣòde, ẹ̀ẹ́dẹ̀ sáré wọ̀ padà, àwọn onímọ̀ pé bóyá bágbádá débẹ̀.
Pa.
Kábíyèsí.
Pa.
Kábíyèsí.
Ọ̀rọ̀ yóò ṣe dùn mí, mo dẹ̀ fẹ́ràn rẹ jù rẹ̀ lọ o. Mo fẹ́ràn jù rẹ̀ lọ o. Kí n má lọ ìpàdé lọ́balọ́ba, kí n má gbọ́dá jùnú.
Kábíyèsí, láàrin èmi àti yín, kò sówó ńlẹ̀ ni. Adéolúwa ń dán lóòótọ́ bọ̀, ó dágbádé tí wàá ti padà ń dógun báyìí. Òun ń pa èmi o, òun ń pa èmi o. Ẹ jẹ́ ń wọ́ ọmọ ńlá lọ́n káká gbára sí
Ẹni bàjẹ́ ti bàjẹ́ o, tẹni má balùmọ̀ rẹ̀ dẹ́kun o. Nígbà yóò ohun tẹ̀ ti ṣe wọ́n ṣe yóò ẹ̀kọ́ ọ̀nà tó rúdù fún. Nígbà ọmọ olúre wọ.
Kábíyèsí, mi ò rí yín fín.
Ó ti dọ̀rí fín. Kí n bá gbára sínú láìlọ́ọ̀nù.
Láàrin ẹni pé mo jóná tẹ́lẹ̀, òun yín pọ̀ fún mi.
Mo fẹ́rẹ̀ pé kí n bá gbára kúrò.
Mo gbé wọn landicap.
Ẹ dé fìlà, fìlà dá o, fìlà dá o. Rárá.
Kí n kọ́ kàkó.
Ẹ wo.
Mo tún lè bọ̀lẹ̀ kẹ̀ pàápàá.
Ẹ n tí mo rò dé, ẹ jẹ́ ká bọ́ tọrùn nìkan, ká fi tọwọ́ lẹ̀.
Ó rọ̀ mí lóye nìyẹn o.
Mi owó yìí ni owó tí ò sí ni o, ká lówó wà ńlẹ̀ sí gbogbo tá à ń sọ yìí. A lè gbé Uber gan ká lówó wà ńlẹ̀.
Ṣé a máa lọ?
Bóyá kí n gbọ́kadà kí n máa lọ, ká mi ì dẹ̀ fẹ́ fi yín lẹ̀.
Kí n kókó kí kábíyèsí náà gbọ́kadà tẹ̀lé ẹ.
Mi ì fẹ́ fi yín lẹ̀ ní ẹjẹ́ ara nylon.
Ẹ jẹ́ n wọ́ ọmọ lẹ́nà.
Get out of here, man.
Ó ti wọ́n kó rọ̀ mí lóye Ọlọ́run ẹlẹ́dàá má rọ̀ mí lóye o.
Shit, I'm saying.
Àdìsá. Hey. Àdìsá. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí Ẹ̀gbá.
Ẹ̀yin èèyàn mi, torí yín ni mo ṣe wá, mo fi iṣẹ́ lẹ̀, mo ní kí n wá já yín sí ohun tó ń lọ ń gbòòrò ni. Ṣé ẹ ti gbọ́ nípa Sọgidọ̀rọ̀ farmland? Sọgidọ̀rọ̀ farmland, oko igi gẹdú rẹpẹtẹ. Béèyàn bá ti ra ilẹ̀ yẹn, wọ́n á bá gbé igi gẹdú sí orí ẹ̀, á wá bẹ̀rẹ̀ sí ní cash out, cash out, cash out, cash out. Bá a ṣẹ̀yàn wọn sìn cash out rẹpẹtẹ. Ṣé ẹ rí gbogbo àwọn tí wọ́n ń ta pákó ń sọ́mẹ̀lì yẹn? Inú oko gbẹdú wọ́n ti là ń gbégi jáde. Tó bá gbégi tán inú oko gbẹdú, táwọn agbégi bá ti gbé tán, á ṣe kó lọ sọ́mẹ̀lì, á là là. Tó bá là ní sọ́mẹ̀lì, òun náà fi ń kọ́lé, òun náà fi ń ṣèṣíà. Ẹ wá kó imagine kéèyàn wá lóko igi gbẹdú yẹn kó lọ rẹpẹtẹ, kó lọ ṣálálu igi gbẹdú rẹpẹtẹ lórí ẹ̀. Òun ní Sọ́gídọ̀rọ̀ múdé. Bó o bá ti ra lẹ̀ wọn, wọ́n máa bẹ́ẹ̀ gbin gẹ̀dú sórí ẹ̀hún. Tí gẹ̀dú wá ní ni pé wọ́n ò roko mọ́ gẹ̀dú, kò sì pé èèyàn ńlá fún ajílẹ̀ sí gẹ̀dú, èèpo lè pa gẹ̀dú. Ẹ̀yin tó jẹ́ pé lẹ̀ oko lẹ́yìn kan dẹ̀ fẹ́ rà, wọ́n ń talẹ̀ oko náà o, yàtọ̀ sí ìtò ní gẹ̀dú lórí oní 600,000. Ilẹ̀ oko 400 ni wọ́n pè éka, wọ́n wá pè plot ní 70,000. Oko igi gẹ̀dú yẹn 600 ní éka pẹ̀lú igi gẹ̀dú orí ẹ̀yìn lẹ́ní 120 ni wọ́n pè per plot. Kéèyàn kan ra tọ́jú owó kí igi gẹ̀dú má dàgbà, tó bá dẹ̀ di pé tó gé, wọ́n tún lè bá yín gé kọ́ bá yín tà kẹ́ẹ̀kan cash out kó máa wọlé sàkáǹtì yín ni. Ọgbọ́n Inú Enterprises, àdírẹ́sì wọn lẹ́wọ̀n yẹn, tẹlifóònù nọ́mbà wọn náà lẹ́wọ̀n yẹn. Ẹ wo bí bẹ́ẹ̀ bá sanwó, bí nǹkan kan bá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ bá rí gbà, ẹ wá mú mi, ẹ wá gbàtà sí mi, ẹ wá gbàtà sí mi, kò lè tó yẹn. Olóòótọ́ ni wọn ibẹ̀ lèmi náà dọ́gbọ́dọ́gbọ́ sí o. Ẹ bá yẹ kí ó nà mí gbọ́ o.
Táláyé ti dáyé ní gígẹ́dú ti jẹ́ orírun fún gbogbo ohun tá à ń fi pákó ṣe nílẹ̀ yìí tó fi dókè òkun. Ọ̀pọ̀lọpọ̀ ní ò mọ̀ pé okòòwò igi gẹdú yára sọnidọlọ́rọ̀ láì ṣe wàhálà rárá. Ẹni tó bá dé orí ilẹ̀ Sọgidọ̀rọ̀ farmland ló lè ròyìn. Sọgidọ̀rọ̀ farmland lẹ ti máa ra lẹ̀ tí wọ́n ti gbin igi gẹdú sórí ẹ̀. Ṣé plot lẹ fẹ́ ni tàbí éka? Ní Sọgidọ̀rọ̀ farmland, ẹ̀yin lẹ nílẹ̀ yín tẹ́ ra. Lẹ́yìn tẹ́ bá gé igi gẹdú orí ilẹ̀ yín tà tán, Sọgidọ̀rọ̀ farmland tún lè bá yín ṣètò bẹ́ẹ̀ ò ṣe rí igi gẹdú yín tà lówó gọbọi. Fẹ́yìn tòkè òkun, wọn bá yín mójútó oko gẹdú yín tá fi tó gé tà. Ẹ̀yin akọ́ṣẹ́mọṣẹ́ àtàpákó, oore dúkìá ọdún tuntun 2024 rèé ní Sọgidọ̀rọ̀ farmland. Gbogbo ìwé ilẹ̀ pátá pé ẹ̀yin lẹ nílẹ̀ oko igi gẹdú yìí títí láíláí lẹ̀ ó gbà. ₦600,000 péré ní éka kan pẹ̀lú igi gẹdú orí ẹ̀. Tí plọ̀tì kan jẹ́ ₦120,000 péré. Ààyè san díẹ̀díẹ̀ tún wà. Àárín ìlú ní Alábàtà lọ́nà iléèwé FUNAB Abẹ́òkúta ní Sọgidọ̀rọ̀ farmland wà. Ẹ láǹfààní àti ṣe corner piece tàbí fẹ́ǹsì yìí ilẹ̀ yín ká. Ìdókòwò èrè jaburata ìbẹ̀rẹ̀ ọdún ni o. Sọgidọ̀rọ̀ farmland, Ọgbọ́n Inú Enterprises, ẹ̀ka iléeṣẹ́ Bẹ̀bẹ̀ Musili Productions ní kẹ́ẹ̀kan sí. Ní nọ́mbà 14B, Show Complex, Abiola Way, Abẹ́òkúta, nítòsí Crown Royal Hotel. 08100091833 tàbí 09028026160. Sọgidọ̀rọ̀ farmland, ẹ má rọsẹ̀, ẹ tètè ra tiyín kó tó tán.
Ẹ̀yin àgbẹ̀, ìrètí dé o. Ọdún tuntun. Ẹ̀yin àgbẹ̀, ìrètí dé. Àgbẹ̀ lóko bá dúdé. Bọ́ọ̀lù yóò farmland lóníkẹ́ wá ralẹ̀ o.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọra wọn di talẹ̀talẹ̀ òjijì tí ariwo wọn ò jẹ́ káràlú gbádùn lórí agbágbé tó ṣokùnfà táwọn àgbẹ̀ òfin rílẹ̀ ìdáko sí mọ́. Oríire ìrọ̀rùn ọdún tuntun tí ò lódiwọ̀n ti wá dé fáwọn àgbẹ̀ nílẹ̀ yìí. Bọ́ọ̀lù yóò farmland ní ẹ máa bọ̀. Bọ́ọ̀lù yóò farmland, orúkọ ló ń roni fẹ́yìíkéyìí sáré ilẹ̀ oko tẹ́ ẹ bá fẹ́ rà fún ohun ọ̀gbìn tàbí ohun ọ̀sìn yín. Owó tí ò jára lọ ní gbogbo ilẹ̀ tí Bọ́ọ̀lù yóò farmland ń tà. Ẹ̀yin àgbẹ̀ olóhùn ọ̀sìn, àròkọ bọ́dúndé, aláròjẹ, aláròtà, Bọ́ọ̀lù yóò farmland, ₦400,000 péré lódìndín éka kan tí plọ̀tì kan jẹ́ ₦70,000. Gbangba ojútáyé làwọn ilẹ̀ wọn wà ní ẹ̀yìn ọjà Olódó, ìkọjá rélùwé nílùú Abẹ́òkúta. Ilẹ̀ wọn tún wà lẹ́yìn Dé Waterman College, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Ẹsẹ̀kẹsẹ̀ lẹ́ẹ̀ máa gba ìwé ilẹ̀ yín bẹ́ẹ̀ bá ṣe ń rà ní Bọ́ọ̀lù yóò farmland láìsí bójúbójú ń bẹ̀. Orúkọ rere làwọn fi ń talẹ̀ tiwọn. Ẹ̀yin tòkè òkun tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí láti dókòwò lórí iṣẹ́ àgbẹ̀ ní ṣíṣe, Bọ́ọ̀lù yóò farmland ló ṣe fọkàn tán tó bá dọ̀rọ̀ ilẹ̀ fún iṣẹ́ àgbẹ̀. Wọ́n á tún bá yín mójútó.
Tó tẹ́ fi kéré oko yín. Ọgbọ́n Inú Enterprises, ẹ̀ka tiléeṣẹ́ Bẹ̀bẹ̀ Musiliu Production gangan ló gbé eré ọdún tuntun Bọ́ọ̀lù Yóò Farmland wọ̀lú wá. Ọ́fíìsì wọn wà ní 14B Show Complex, Abiola Way, nítòsí Royal Crown Hotel, Abẹ́òkúta. Telephone 09028026160 tàbí 08100091833. Bọ́ọ̀lù Yóò Farmland, ọ̀wọ́n gógó oúnjẹ yóò dìtàn nílẹ̀ yìí.
Kí ló ń jẹ́ sọ́kàwé níbi tójú làdé yìí, níbi tí advanced sewage digester wà? Kékulé ó gbọ́ kó sọ fún toko. Bàbá ńlákù bàbá sọ́kàwé ní advanced sewage digester. Sọ́kàwé tẹ́ ń gbẹ́ ẹ kan lẹ̀ ń fi gbàyè rẹpẹtẹ láyìíká ilé ni. Ẹ tún gbẹ́lẹ̀gbẹ́lẹ̀, ẹ tó búlọ̀kù rẹpẹtẹ, irin kankéré tòun sìmẹ́ǹtì àtúngbọ̀n yín lówó lọ. Nítorí a fẹ́ tọ́jú ìgbọ̀nsẹ̀ nínú ilé. Síbẹ̀síbẹ̀ náà yóò kún gbẹ̀yìn gbẹ̀yìn ni. Ṣùgbọ́n ó tó gẹ́ o, advanced sewage digester dé. Ìwọ̀nba àyè kónkóló ni wọ́n sọ lọ́jọ́ sí. Kò ní kún láíláí káfàtà. Bọ́dún ṣe ń gorí ọdún, ẹ ò lè bá ìgbọ̀nsẹ̀ olókan nínú rẹ̀. Yóò ti pòórá, yóò ti digest. Technology ìgbàlódé ni wọ́n ń pè bẹ́ẹ̀. Advanced sewage digester ti gbapò lọ́wọ́ sọ́kàwé. Iléeṣẹ́ Ọgbọ́n Inú Enterprises, ẹ̀ka iléeṣẹ́ Bẹ̀bẹ̀ Musiliu Production ló ń báni sọ lọ́jọ́ káàkiri ilé. Kàn sí wọn lónìí ní nọ́mbà 14B, Show Complex, nítòsí Crown Royal Hotel, Abẹ́òkúta, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí 08100091833 àti 09028026160.